Bí gbogbo nǹkan bá lọ bó ṣe yẹ kó lọ, ó ṣeé ṣe kí ìjà àti ọ̀tẹ̀ tó wà nínú ẹbí ọ̀gá ńlá fuji, ìyún gbajúgbajà olórin fuji ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma, ó ṣeé ṣe kí ìjà tó wà nínú ẹbí fuji tó dá sílẹ̀, ìyún ẹbí ọ̀gá ńlá, kó parí o lọ́jọ́ 7 oṣù karùn-ún ọdún tá a wà yìí, ìyẹn the 7th of May 2025. Pẹ̀lú bí wọ́n ṣe ní ọjọ́ náà gan ni Pasuma ló ti ń gbèrò láti parí ìjà tó wà láàrin olórí ẹbí ọ̀gá ńlá, ìyẹn Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí ó gba ayé mọ̀ sí Taye Currency, àti ẹni tí ó jẹ́ bí ọmọ ẹ̀ lásìkò yìí tí wọ́n ń pè ní ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin ọ̀gá ńlá, ìyẹn ọ̀gá ńlá Senate President, Alhaji Tirimiziu Alamu Gbọ́lágadé, ẹni tí gbogbo ayé mọ̀ sí Tìrìlẹ́dà. Kì í ṣe ìròyìn mọ́ pé nínú oṣù kẹjọ ọdún tó kọjá ní ìjà ló bẹ̀rẹ̀ láàrin Pasuma àti Taye Currency, tó sì jẹ́ pé ìjà ọ̀hún náà lágbára débi wípé àwọn olólùfẹ́ Pasuma wọ́n dojú ìjà kọ Currency, bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ Currency náà ní làwọn náà ń bá àwọn olólùfẹ́ Pasuma jà, èyí tó jẹ́ kí agboolé fújì kó gbóná janjan. Ṣá ò, lásìkò ààwẹ̀ Ramadan, nígbà tó ń lọ sóko gbàgbé, òun ni Taye Currency ló gba òtẹ́ẹ̀lì, ìyún ilé ìtura tí Pasuma dé sí ní orílẹ̀-èdè Saudi Arabia láti wá ṣe hájì kékeré táwọn mùsùlùmí ń pè ní Umrah, ni ló gba yàrá ẹ̀ lọ nínú ilé ìtura tí Pasuma dé sí, tó dọ̀bálẹ̀ gbalaja, tó sì tọrọ àforíjì lọ́wọ́ Pasuma lórí gbogbo èdè àìyedè tó ń ṣẹlẹ̀ láàrin wọn. Látọjọ́ náà ẹni wàhálà ló ti tán láàrin wọn. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀kan pàtàkì lára tó ń bí Taye Currency nínú sí Pasuma tó sì ń dùn tó fa ìjà ni pé ó ti ń fa Tìrìlẹ́dà, ó ti ń fà á mọ́ra, bẹ́ẹ̀ lòkìkí Tìrìlẹ́dà ó ti ń gòkè gidigidi nínú ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jọ fi ṣe ibùjókòó, tó sì ti ń gbé àwọn eré ńláńlá fún un ní inú Ìbàdàn àti káàkiri ilẹ̀ Yorùbá. Ṣá o, gẹ́gẹ́ bí Pasuma fúnra ẹ̀ ṣe kéde pé òun ti di oníyàwó méjì, ìyún pé Taye Currency àti Tìrìlẹ́dà ni àwọn bí ìyàwó méjì tóun ní sí ìlú Ìbàdàn báyìí, tó sì ti ní Ọlọ́run yóò fún un lọ́gbọ́n tóun yóò fi yanjú àárín náà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọjọ́ 7 oṣù karùn-ún ní Pasuma ló gbèrò láti parí ìjà àárín Taye Currency àti Tìrìlẹ́dà, tí ó sì pe àwọn méjèèjì pọ̀. Ní ọjọ́ náà ìní Pasuma fẹ́ wá ṣe ìfilọ́lẹ̀ kásẹ̀tì tuntun tí Tìrìlẹ́dà tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde, èyí tó pè ní 3 O'Clock, tó sì jẹ́ pé gbọ̀ngàn ayẹyẹ kan ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ayẹyẹ náà yóò ti wáyé. Kódà, fìlà 20,000 náírà, ₦20,000, ni wọ́n mú fún ayẹyẹ ìfilọ́lẹ̀ rẹ́kọ̀dù tuntun Tìrìlẹ́dà náà, tá a sì gbọ́ pé Pasuma ó gbèrò pé nígbà tó jẹ́ pé inú Ìbàdàn náà ti fẹ́ ṣe é, tí Taye Currency àti Tìrìlẹ́dà jọ ń gbénú Ìbàdàn, ó ṣeé ṣe kí Taye Currency náà wá síbẹ̀ kó sì parí ìjà fún àwọn méjèèjì lójú gbogbo ayé.